Àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ àwòrán létí. Bákan náà, lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ follow wa ńbẹ̀. Lójú òpó ti Instagram náà, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Uche Nwosu ti sọ̀rọ̀ wípé bí ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ òun, ó ní ọwọ́ òṣèlú nínú. Nípa ikú Timothy Adégòkè, àwọn mọ̀lẹ́bí olóògbé àti àwọn ọ̀dọ́ Ìbàràpá ni wọ́n ti ń béèrè fún wíwá ọ̀nà tí wọ́n fi fi ojú àṣebi ba ilé-ẹjọ́. Ọbaṣẹ́kì ti ní ètò òṣèlú tọdún 1999 ò múnádóko tó, tí àwọn ọ̀dọ́ sì ti ń gbàjọba báyìí. Bí ẹni tó jẹ́ bíṣọ̀pù ìjọ Àgùdà kan ní ìpínlẹ̀ Ògùn ṣe di pípa ní ọjọ́ àìsùn ọdún Kérésìmesì. Ẹni tó jẹ́ Oyèbánjí léyìí tó jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì ló ti ní ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ẹkùn gúúsù lè dá dídíje du ipò gómìnà ọ̀hún lọ́wọ́. Nílẹ̀ òkèèrè, àmọ́ àṣetì ìgbọ́yìn pé nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Ghana ti ní àwọn tí wọ́n bá ti jẹ́ àlùfáà tí wọ́n bá sì ti ń jẹ́rìí àbí rírun èké, wọn ò fi ojú ba ilé ẹjọ́. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Eguavoen ti sọ̀rọ̀ nípa bó ti di wípé nípa yíyan ti ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON pẹ̀lú ti ikọ̀ Super Eagles, bó ti di wípé kò fún òun ní ìbàlẹ̀ ọkàn. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ olùdíje du ipò kan lọ́dún 2019 ní ìpínlẹ̀ Imo, Uche Nwosu, ní ọjọ́ Ìṣẹ́gun ló ti ní bí ọwọ́ ti tẹ òun ní ọjọ́ Àìkú ní ilé ìjọsìn St Peter's Anglican Church tó wà ní ìjọba ìbílẹ̀ Nkwerre ní ìpínlẹ̀ ọ̀hún jẹ́ eléyìí tó wáyé látọwọ́ gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Hope Uzodinma. Nwosu tó jẹ́ àna sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, Rochas Okorocha, ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Owerri ní ọjọ́ Ìṣẹ́gun, tó sì ní ìpinnu òun ní láti gba ẹ̀mí òun. Olóṣèlú náà ló sọ̀rọ̀ nípa bí ọwọ́ ti tẹ̀ ẹ́ nínú ilé ìjọsìn tí wọ́n sì gbé òun lọ sí pápákọ̀ òfurufú tó wà ní ìlú Enugu, tí wọ́n sì gbé òun ọkọ̀ òfurufú lọ sí Àbújá, léyìí tó sì fi ẹ̀sùn kàn wípé gómìnà ọ̀hún ló lo ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó rí sọ̀rọ̀ ètò ààbò àti àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tó ní ṣe pẹ̀lú ilégbèé ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti fi ọwọ́ òfin mú òun, kí wọ́n sì wo ìwà ìbàjẹ́ sóun, léyìí tí wọ́n sì fẹ́ mú òun kúrò lọ́nà. Nwosu ló sọ̀rọ̀ wípé wọ́n já òun sí ìhòòhò tí wọ́n sì de ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ òun lọ́wọ́ nípa àṣẹ tí gómìnà ìpínlẹ̀ náà ti pa. Bákan náà ló ní òun ò lọ́wọ́ nínú ọ̀rọ̀ àìsí ààbò tó wà ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tó ní arákùnrin tí ó fi ẹ̀sùn kàn òun nínú fọ́nrán kan tó ń lọ káàkiri nípa bó ti di wípé òun fún àwọn èèyàn lòun fún òun lówó láti lè da ọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ ọ̀hún rú kọ̀ jẹ́ láti fi ẹ̀sùn kan òun lásán ni. Nwosu ló wá gba Uzodinma nímọ̀ràn láti rí pé ó bomi sùúrù mu, kó sì bójútó ọ̀rọ̀ ìṣèjọba ju ọ̀rọ̀ òṣèlú lọ. Bẹ́ẹ̀ ló ní gbogbo àwọn tí wọ́n fi ọwọ́ òfin mú òun tí wọ́n sì ya bo ilé ìjọsìn ọ̀hún náà ni wọ́n fò lọ sórí pẹpẹ tí wọ́n ń da ìwàásù tó ń lọ lọ́wọ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn nínú ilé ìjọsìn náà. Nwosu nínú ọ̀rọ̀ eléyìí tó dùn náà ló ní gbogbo àwọn tí wọ́n gbé òun ni wọ́n lo ìbòjú tí wọ́n sì gbé òun nínú ilé ìjọsìn náà, léyìí tó sì fà á tí wọ́n fi ipá mú òun tí wọ́n sì wo ìwà ìbàjẹ́ sóun lẹ́yìn ìgbà tí wọ́n ní kí òun dùbúlẹ̀ nínú ọkọ̀, tí ọ̀kan nínú wọn sì gbé ẹsẹ̀ lé òun lórí. Bákan náà ló ní òun mọ̀ pé gbogbo ọ̀rọ̀ òun náà ló ní ṣe pẹ̀lú ti ẹ̀ka òṣèlú. Nígbà tí ẹni tó jẹ́ alábòójútó fọ́rọ̀ ìròyìn àti àtòlú, ìyẹn Declan Emelumba, tó sọ̀rọ̀ ló ní nínú gómìnà tàbí ìjọba ìpínlẹ̀ ọ̀hún, kò sí ìkankan nínú wọn tó lọ́wọ́ nínú bí ọwọ́ ti bá Nwosu. Àwọn mọ̀lẹ́bí Timothy Adégòkè tó jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ Fáfitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ àti àwọn ọ̀dọ́ ní ìlú rẹ̀ tó wà ní Ìkọ́làbá tó wà ní apá ìjọba ìbílẹ̀ apá gúúsù apá ìlà oòrùn Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Ajé ni wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn alálàáfíà tí wọ́n sì béèrè fún ìdájọ́ tó yè kooro fún akẹ́kọ̀ọ́ tí wọ́n gba ẹ̀mí rẹ̀ ọ̀hún. Ọ̀gbẹ́ni Adégòkè náà ni wọ́n ṣekú pa ní ilé ìtura Hilton tó wà ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ ti arákùnrin kan, Adédọ̀yìn Abdulrahman.
Ọ̀gbẹ́ni Adégòkè náà ló rìnrìn àjò lọ sí Ilé-Ifẹ̀ láti lọ ṣe ìdánwò, léyìí tó sì gba ilé ìtura lọ láti lọ fi orí sílẹ̀ níbẹ̀ ní ọjọ́ 5 oṣù kọkànlá, ṣùgbọ́n òkú rẹ̀ ni wọ́n padà rí láwọn ọjọ́ díẹ̀ sẹ́yìn, léyìí tí wọ́n ní wọ́n wú jáde ní ẹ̀gbẹ́ ilé ìtura náà. Ẹni tó jẹ́ ọlọ́pàá kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ àti bí ọwọ́ ti tẹ arákùnrin kan, Abdulrahman, àti àwọn márùn-ún míì tí wọ́n fura sí wípé wọ́n lọ́wọ́ nípa ikú arákùnrin náà. Ní ọjọ́ Ajé ni àwọn ọ̀dọ́ tó wà ní Ìbàràpá ti ṣe ìfẹ̀hónúhàn alálàáfíà, tí wọ́n sì béèrè pé fífi ojú ba gbogbo àwọn tí wọ́n ṣekú pa èèyàn wọn ba ilé ẹjọ́. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé, èèyàn Olúgbadé Adégòkè, ló ní àwọn mọ̀lẹ́bí náà ni wọ́n ṣe ìwádìí tó jinlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n sì ti béèrè fún títì ilé ìtura náà pa, léyìí tí wọ́n sì ní àwọn wá ìgbẹ́jọ́ eléyìí tó yè kooro láti má ṣe jẹ́ kí ẹni tí ò ṣẹ̀ kó fojú ba ilé ẹjọ́ àbí ẹni tó ṣẹ̀ kí wọ́n dá a láre. Ibrahim Adams náà tó sọ̀rọ̀ lórúkọ àwọn ọ̀dọ́ ló ní ìfẹ̀hónúhàn ọ̀hún náà ni wọ́n máa gbé díẹ̀díẹ̀ lọ sí láti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí àwọn ìpínlẹ̀ míì tó wà lẹ́kùn gúúsù ìlà oòrùn bí wọn ò bá rí ètò ìdájọ́ tó yè kooro lórí ọ̀rọ̀ náà, léyìí tí wọ́n sì béèrè pé kí ìjọba ó gbìyànjú láti fi ojú àṣebi ba ilé ẹjọ́. Gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ní ìgbàgbọ́ wípé ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ti kùnà tó sì ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, irú òṣèlú eléyìí tí wọ́n lò ní ọdún 1999 kò múnádóko tó, bó ti di wípé àwọn ọ̀dọ́ ti ṣetán báyìí láti gba èkó dàṣàkóso. Gómìnà náà ló sọ̀rọ̀ di mímọ̀ lákòókò ìpàdé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìpàdé àwọn tọ́rọ̀ kàn ọ̀hún ní ìlú Benin ní ọjọ́ Àìkú. Bákan náà ló ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń lọ sí inú ìpele míì báyìí, tó sì ní ẹ̀ka òṣèlú tí wọ́n bẹ̀rẹ̀ lọ́dún 1999 di eléyìí tó di wípé ó ti bàjẹ́ tí ò sì múnádóko mọ́. Bákan náà ló ní gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe òṣèlú bí wọ́n ti ṣe lọ́dún 1999 jẹ́ eléyìí tí kò lè ṣe dáadáa tó, látàrí bó ti di wípé àwọn ọmọ tí wọ́n bí ní ọdún ọ̀hún, léyìí tí wọ́n jẹ́ bí ọdún 5 sí ọdún 6 ní àkókò náà, ni wọ́n sì ti di wípé wọ́n ti di ẹni tó ní olólùfẹ́ báyìí, léyìí tó sì pèpè fún wíwá ọ̀nà tí wọ́n fi ṣe ètò ìṣèjọba tó le dáadáa, látàrí bó ti di wípé kí wọ́n mú ìyípadà lálàáfíà wá bí ò bá lè ṣeé ṣe, kí wọ́n sì di wípé gbogbo ọ̀rọ̀ àìsí ààbò tó wáyé lẹ́ni, ọ̀rọ̀ ebi àti bó ti di wípé ara ń kan àwọn èèyàn gbogbo jẹ́ ọ̀nà kan wípé ìṣèjọba àti ẹ̀ka òṣèlú ti kùnà, léyìí tí wọ́n sì nílò láti rí wípé wọ́n ṣe àtúntò ẹ̀ lọ́nà tó tọ́ àti lè tó yẹ. Bẹ́ẹ̀ náà ló ní wọ́n ti bẹ̀rẹ̀ àtúntò yìí ní ìpínlẹ̀ Èdó, tó sì gbọdọ̀ tẹ̀síwájú láti rí wípé gbogbo àwọn tó ti dàgbà ọ̀hún àti àwọn àṣẹ tó ti dàgbà náà ni ò lè fi ìdí múlẹ̀ mọ́. Òfin tuntun ti wà báyìí tí àwọn èèyàn sì ní àǹfààní láti mú eléyìí tó wọ̀ nínú bóyá kí wọ́n ṣe eléyìí tó dáa tàbí bóyá èyí tó dọ̀ ọ̀hún kọ́ ni yóò padà wúlò fún wọn. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìjọsìn ìjọ Kátólíìkì kan náà ló ti sọ̀rọ̀ nípa bó ti di wípé wọ́n ti gbé bíṣọ̀pù wọn lọ àti àlùfáà wọn, eléyìí tí a mọ̀ sí Reverend Father Luke Adeleke, léyìí tí àwọn agbébọn sì ṣekú pa ní agbègbè Ògúnmákin ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni ìròyìn ọ̀hún tún fi ní wípé àwọn jàǹdùkú náà ni wọ́n wọlé tí wọ́n sì gbé àlùfáà náà lẹ́yìn Ògúnmákin tí wọ́n sì yìnbọn pa. Bí wọ́n ti ṣekú pa àlùfáà ọ̀hún, òun náà ló di wípé ó wáyé nínú ìjọ náà. Àlùfáà náà ló sì ń ṣojú tó sì ń darí ilé ìjọsìn náà, léyìí tó sì ti di wípé gbogbo nǹkan lọ ní ìrọwọ́rọsẹ̀ kó tó wá di àkókò yìí, níbi tó ti wá di wípé kò fẹ́ẹ̀ lè sí ohun gbogbo tí ó lọ ní ìrọwọ́rọsẹ̀ láìsí ní wàhálà kankan nínú wọn títí di àkókò ìgbà tí wọ́n gbé àlùfáà náà lọ. Lẹ́yìn ọ̀rẹyìn náà ni ìròyìn ọ̀hún tó wá fi léde wípé àlùfáà ọ̀hún náà ni ó di wípé wọ́n kọ́kọ́ yìnbọn fún lẹ́sẹ̀ kó tó wá di wípé wọ́n rí pé ó pàdánù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ lára, léyìí sì fà á tó sì fi di wípé ó tàtẹ́rù nípa. Bákan náà ni tọ́rọ̀ náà ṣojú ni wọ́n ní àwọn tó wà lábẹ́ ọ̀hún ni wọ́n fi ẹsẹ̀ fẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n yìnbọn fún àlùfáà wọn. Bákan náà ni wọ́n ní àwọn ò mọ̀ bóyá wọ́n fẹ́ gbìyànjú láti dá ohun gbogbo rú ni, ṣùgbọ́n nígbà tó di wípé ọ̀rọ̀ wọn ò yé ara wọn tó ni wọ́n padà yìnbọn fún àlùfáà náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí, Abímbọ́lá Oyèyẹmí, ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Oyèyẹmí sì ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní agbègbè Ògúnmákin tí kì í sì ṣe Ọ̀dẹ́dá gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé káàkiri orí ẹ̀rọ ayélujára. Bákan náà ló ní àwọn agbébọn ọ̀hún ni wọ́n wọ̀yá àjàgbọ́n pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n wà lágbègbè ọ̀hún, ṣùgbọ́n tí wọ́n padà fi ara gba ọta ìbọn títí di àkókò yìí. Nígbà tí wọ́n sì sọ̀rọ̀ ni wọ́n béèrè bóyá àwọn ẹ̀ṣọ́ aláàbò ti gbìyànjú láti dọdẹ bí wọ́n ti wá àwọn apànìyàn ọ̀hún, léyìí tí wọ́n sì ní kò tíì sí ẹnikẹ́ni tí ọwọ́ bà báyìí, àmọ́ tí àwọn gbìyànjú láti rọ́wọ́ tó gbogbo àwọn tí wọ́n bá mọ̀ Nípa ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí sí ìjọba ìpínlẹ̀ Èkìtì àti olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Ọ̀gbẹ́ni Bíọ́dún Oyèbánjí, ti ní èròǹgbà òun láti gba tíkẹ́ẹ̀tì fún ti ẹkùn ìdìbò gúúsù ti ìpínlẹ̀ Èkìtì náà ni kò ní di wípé yóò mú òun kùnà àbí yóò yí èrò òun padà láti má ṣe díje dupò. Oyèbánjí tó wá láti àárín gbùngbùn Èkìtì ló ní bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń gbèrò fún ẹkùn gúúsù ní òótọ́ fún òun láti lè di wípé òun díje dupò gómìnà gẹ́gẹ́ bí ọmọ ìpínlẹ̀ Èkìtì, ṣùgbọ́n kí wọ́n fún òun ní àǹfààní eléyìí tó wà nínú ìwé òfin tọdún 1999. Ẹni tó ti jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí ọ̀hún náà ló sọ̀rọ̀ nílùú Adó Èkìtì lọ́jọ́ Ìṣẹ́gun nígbà tó ń dáhùn sí ọ̀pọ̀lọpọ̀ àhesọ̀rọ̀ tó ń wáyé látẹnu àwọn olóṣèlú láti ẹkùn gúúsù Èkìtì ní ìgbà tí wọ́n sọ pé kí wọ́n wá pèsè ẹni tí ó jẹ́ gómìnà. Oyèbánjí ló ní nígbà tí ẹkùn gúúsù náà ò ní àǹfààní láti lè pèpè fún ẹni tó díje dupò gómìnà, gbogbo àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ láti àwọn ẹkùn míì ní kí wọ́n wáyè láti gba tíkẹ́ẹ̀tì kí wọ́n bá lè rí wípé wọ́n díje dupò gómìnà ọ̀hún, pàápàá lákòókò ètò ìdìbò abẹ́lé. Bẹ́ẹ̀ náà ló rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wípé kí wọ́n rí wípé wọ́n ṣe ìwádìí, àyẹ̀wò àti ìdánwò tó dáa fún gbogbo àwọn tó bá fẹ́ díje dupò, kí wọ́n sì rí wípé ẹni tó dáa eléyìí tó sì kún ojú òṣùwọ̀n náà ni wọ́n mú láti lè díje du ipò gómìnà, léyìí tó sì ní èròǹgbà ẹkùn gúúsù náà ò ní dá èròǹgbà tòun lọ́wọ́ láti má ṣe díje du ipò gómìnà nígbà tí ó bá wù òun. Ẹni tó jẹ́ agbẹnusọ aláṣẹ Muhammadu Buhari, Fẹ́mi Adésínà, ti sọ̀rọ̀ wípé ẹni tó jẹ́ ọ̀gá òun lè fi òpin sí ìgbésùnmọ̀mí kó tó di sáà ìṣèjọba rẹ̀ lọ́dún 2023. Adésínà ní ìṣèjọba aláṣẹ Buhari yóò rí wípé gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí láàrin oṣù 17 tó kù náà ní ọwọ́ tẹ̀. Nígbà tó sọ̀rọ̀ náà ní tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ààrẹ ọ̀hún náà sọ̀rọ̀ nípa bí wọ́n ti di wípé wọ́n ti fi ọwọ́ tó àwọn kan tẹ́lẹ̀ tí wọ́n pè wọ́n ní Tamil Tigers ní Sri Lanka láàrin bí ọdún 27 tí wọ́n ti ń wà ìbàjẹ́. Bẹ́ẹ̀ náà ló ní wípé gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa ìgbésùnmọ̀mí ní àkókò yìí náà ní ọwọ́ yóò bà ní ẹyọ kọ̀ọ̀kan, tí wọ́n sì rí wípé kó tó di òpin sáà ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari eléyìí tó kù bí oṣù 17 báyìí náà ní ọwọ́ tẹ gbogbo wọn, tí wọn ò sì ní dá ẹnì kankan sílẹ̀ láì sì di wípé wọ́n fi ojú ba ilé ẹjọ́ àbí ó fi ojú kàtà òfin. Kautal Hore tó jẹ́ ẹgbẹ́ àṣà kan tàwọn Fúlàní ni wọ́n ti ní àwọn ò ṣe ìdásílẹ̀ àjọ eré bọ́ọ̀lù fún àwọn ọmọ wẹ́wẹ́ tí wọ́n lọ tí wọ́n bọ̀ ní ìpínlẹ̀ Jigawa. Ẹni tó jẹ́ alága àjọ ọ̀hún ti ìpínlẹ̀ náà, Alhaji Umar Dumbatu, ló sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Dutse ní ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bó ṣe sọ, ṣíṣe ìdásílẹ̀ àjọ fún àwọn tí wọ́n lọ tí wọ́n bọ̀ ọ̀hún náà ní ó túbọ̀ tún ràn lọ́wọ́ tó sì là wọ́n lọ́yẹ̀. Bákan náà ní ó túbọ̀ tún mú kó orí àwọn ọ̀dọ́ wú, pàápàá láti lè máa kópa nínú ọ̀rọ̀ tó bá ti jẹ́ mọ́ eré ìdárayá, pàápàá láti ẹsẹ̀ kùkú. Danbatu ló sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí náà ní ó túbọ̀ tún fi àǹfààní fún wọn láti rí àwọn ẹ̀bùn tó ti pamọ́, léyìí tó sì sọ pé yóò tún mú ìdàgbàsókè bá eré bọ́ọ̀lù ní ìpínlẹ̀ ọ̀hún, pàápàá láàrin àwọn Fúlàní. Ó ṣàlàyé pé ẹgbẹ́ ọ̀hún ni ó túbọ̀ tún gùn lé ìrìn àjò láti rí àwọn tí wọ́n bá ní ẹ̀bùn kan tó pamọ́ láàrin gbogbo àwọn Fúlàní tí wọ́n ń lọ káàkiri àwọn ìpínlẹ̀, pẹ̀lú ìpinnu láti mú agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan láti àwọn ìjọba ìbílẹ̀ 27 tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. Bákan ló sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ní ẹ̀bùn náà ló wà láàrin wọn, ṣùgbọ́n tí kìí ṣe nípa eré bọ́ọ̀lù nìkan, ṣùgbọ́n láwọn eré ìdárayá tó kù léyìí tí wọn ò sì tí ì láǹfààní láti dá wọn mọ̀. Bẹ́ẹ̀ náà ló ní púpọ̀ nínú wọn tí wọ́n jẹ́ ọmọ Fúlàní náà ni wọ́n dá láti máa ṣe ọ̀pọ̀lọpọ̀ eré ìdárayá, ṣùgbọ́n tí àwọn gbìyànjú láti ṣe ìwádìí tó jinlẹ̀ kí wọ́n bá lè rí eléyìí tó dáńtọ́ nínú wọn. Bẹ́ẹ̀ náà ló sọ wípé àwọn ó gbìyànjú láti lè tún mú kí àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ Fúlàní ọ̀hún kí wọ́n tún lè kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn ní gbogbo àgbáyé tó sì kọjá orílẹ̀-èdè yìí nìkan. Ní ìtẹ̀síwájú, ẹni tó ń darí ilé ìjọsìn kan eléyìí tá a mọ̀ sí Presbyterian Church of Nigeria, ìyẹn Alàgbà Nze Nsike, òun ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí aláṣẹ Muhammadu Buhari láti rí wípé wọ́n fi gígùn gbogbo ìpinnu láti mú ìrúgọ́gọ́ bá owó epo bẹtiró. Bákan náà ni wọ́n ní ṣíṣe àtúngbéyẹ̀wò owó epo bẹtiró, gẹ́gẹ́ bí àlùfáà wọn ṣe sọ, ní ó túbọ̀ tún mú kí ìgbáyégbádùn àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà kó nira sí i.
Léyìí tó di pé púpọ̀ nínú wọn náà ní iṣẹ́ òun oṣù jẹ́ kó gbádùn, pàápàá ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tó nira púpọ̀. Bákan náà ló rawọ́ ẹ̀bẹ̀ nínú ọ̀rọ̀ eléyìí tó fi ránṣẹ́ fún ti Kérésìmesì àti ọdún tuntun wípé ìrètí àwọn ọmọ Nàìjíríà ní wípé nígbà tí wọ́n bá fi di ọdún 2021 yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n rò pé aláṣẹ Buhari ó ṣe náà ni kò padà ṣe. Bẹ́ẹ̀ náà ló tó wá pé ìpè fún yíyọ̀ǹda gbogbo àwọn tó wà lẹ́ka òṣèlú àti àwọn tí wọ́n jẹ́ ajìjàgbara àwọn ẹ̀ka kọ̀ọ̀kan tí wọ́n ti dè mọ́ àkàtà wọn, nígbà tó sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé eléyìí yóò túbọ̀ tún fa ìpayà lórílẹ̀‐èdè yìí bí wọn bá sì ti yọ̀ǹda wọn. Nínú ọ̀rọ̀ rẹ̀ náà ló tún wá rawọ́ ẹ̀bẹ̀ pé kí wọ́n gbìyànjú wípé gbogbo àwọn tí wọ́n mọ̀ tí wọ́n bá wà nídìí ìgbésùnmọ̀mí àbí àwọn ìbàjẹ́ káàkiri náà ní kó rí wípé ó rọ́wọ́ tó wọn, kó sì yọ̀ǹda gbogbo àwọn tí wọ́n ja ìjàgbara àti àwọn ajàfẹ́tọ̀ọ́ tó bá ti wà ní àkàtà wọn láti lè rí wípé ìṣọ̀kan ohun àlàáfíà títí kan ìdàgbàsókè túbọ̀ jọba ní orílẹ̀-èdè yìí láìsí ní wàhálà kankan nira, pàápàá bí àwọn èèyàn ṣe ń fojú sun ọdún 2022 tó ń bọ̀ lọ́ọ̀kan yìí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n ti ṣe ìwádìí, àjọ IPOB ti ṣíṣọ lójú gbogbo àwọn tí wọ́n ń gbárùkù ti ìṣọwọ́ṣiṣẹ́ wọn. Nínú ọ̀rọ̀ wọn tí ẹni tó jẹ́ agbẹnusọ wọn buwọ́lù, ìyẹn Emma Powerful, ló ní àjọ IPOB ló ti sọ̀rọ̀ wípé kò tí ì sí ẹ̀dá ẹnìkan ṣoṣo tó lè dá àwọn wọ̀nyí léyìí tí ó sì dá wọn gbárùkù tì. Bákan náà, àjọ ọ̀hún léyìí tí Mazi Nnamdi Kanu léwájú fún ni wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa bí ó tiẹ̀ tún ti di wípé ọwọ́ tún tẹ Uche Nwosu, léyìí tó sì di wípé èyí náà ló tún ti ṣíṣọ lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà àìsí ọ̀rọ̀ ààbò ní ìpínlẹ̀ ọ̀hún. Lórí ọ̀rọ̀ tí àwọn tó ń gbárùkù tì wọ́n ní àjọ sọ pé fún ìgbà kan kò tíì sí ẹ̀dá èèyàn kankan tó tún lè di wípé wọ́n gbárùkù ti àjọ IPOB, léyìí tó ní ìrìn àjò wọn lọ káàkiri àgbáyé, tó sì di pé ogunlọ́gọ̀ àwọn mọ̀lẹ́bí nílé lóko náà ló dúró gẹ́gẹ́ bí agbára wọn tí wọ́n sì jẹ́ alátìlẹ́yìn fún wọn. Bákan náà ló ní àwọn ò tí fìgbà kankan ti pa ọ̀rọ̀ náà ti wípé àwọn ò kì í ṣe ẹnìkan tó mọ nǹkan tí wọ́n ṣe àbí àjọ kan tó ní ṣe láìsí di wípé wọn ò fi sí àgbáyé léyìí tí wọ́n dá tí wọ́n ṣe ní ìdákọ́ńkọ́. Bákan náà ni àjọ IPOB gẹ́gẹ́ bó ṣe sọ náà ló jẹ́ léyìí tó rẹsẹ̀ múlẹ̀ dáadáa, tó sì ní àwọn ò nílò Okorocha tàbí Uche Nwosu tàbí Hope Uzodinma tàbí olóṣèlú kankan láti gbárùkù tì wọ́n, léyìí tí wọ́n ní àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn olóṣèlú tí wọ́n hùwà ìbàjẹ́ àbí tí wọ́n gbẹ̀ ìgbẹ́bọjẹ́ pẹ̀lú àwọn èèyàn tí wọn ò mọ bí ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn ṣe rí. Bákan náà ló sọ̀rọ̀ tó ní lórí bí ọwọ́ ti tẹ ẹni tó díje dupò gómìnà lọ́dún 2019 nínú ẹgbẹ́ òṣèlú Action Alliance, ìyẹn Uche Nwosu ti ìjọ St Peter's Anglican Church ní ọjọ́ Àìkú, lẹ́yìn tí ẹgbẹ́ náà sì fojú kò tọ́ wo irúfẹ́ wà bẹ́ẹ̀, tó ní ọ̀rọ̀ yìí òun náà ló tún ti wáyé látàrí gbogbo àwọn tí wọ́n ń gbèrò ìwà ìjínigbé àti pípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aláyé, léyìí tó sì ní ó ti fi hàn báyìí wípé àwọn tí wọ́n dá àwọn agbébọn tẹnikẹ́ni wọ̀nyí ni wọ́n kọ̀ dá wọn láti fi lè di wípé wọ́n fi ìwà ìbàjẹ́ àbí wọ́n fẹ́ fi kó bá àjọ IPOB àti àjọ ESN, léyìí tí wọ́n sì ní Ọlọ́run Ọba ni yóò gbìyànjú láti gbé ìjà àjọ IPOB àti láti rí wípé ó dúró tì wọ́n látàrí gbogbo ẹ̀sùn tí àwọn èèyàn fi ń kàn wọ́n yìí, léyìí tí wọ́n sì ní àwọn ò mọ gbogbo ẹ̀sùn yìí, àwọn ò sì lọ́wọ́ nínú gbogbo ìwà ìbàjẹ́ tí àwọn èèyàn rò wípé àwọn hù káàkiri. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́, ti ní òun ò fi ìbínú kankan hàn tàbí dídá àwọn ẹkùn Niger Delta dúró tàbí àwọn apá ibìkan ní orílẹ̀‐èdè yìí. Ọbásanjọ́ ló sọ̀rọ̀ yìí láti fèsì sí ọ̀rọ̀ tí olóyè Edwin Clark sọ nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án àti bó ti di wípé ọ̀rọ̀ àìlóòótọ́ rẹ̀ sí àwọn èèyàn tó wà ní ẹkùn Niger Delta. Bákan náà ni Clark tó jẹ́ aṣáájú àjọ PANDEF àti alága ìgbìmọ̀ tí àwọn ìjọ náà sọ̀rọ̀ nínú àkọ́ránṣẹ́ tó kọ sí Ọbásanjọ́. Nínú ọ̀rọ̀ tó kọ ránṣẹ́ ọ̀hún náà ló sọ̀rọ̀ nípa àwọn ìpínlẹ̀ tó ní epo rọ̀bì lẹ́kùn Niger Delta, léyìí tí wọ́n sì ti ní pé kò kí ń ṣe ti àwọn ará ìlú ẹkùn ọ̀hún nìkan ṣùgbọ́n tó wà fún gbogbo àwọn ènìyàn. Ọbásanjọ́ nínú ọ̀rọ̀ tiẹ̀ náà ló dúró lórí ọ̀rọ̀ wípé òun mọ̀ọ́mọ̀ fẹ́ dáhùn àkọ́ránṣẹ́ yìí ni, lẹ́yìn tí òun ò sì sọ̀rọ̀ tí òun ò sì lo ọ̀rọ̀ bóyá bí ojú gba òun tì àbí pé òun kò nífẹ̀ẹ́ àwọn apá òun, léyìí tó sì ní òun ò fi ìbínú tàbí ìkórìíra kankan wọn ẹkùn Niger Delta tàbí àwọn ẹkùn kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí. Bákan náà ló ní gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn máa sọ wípé òun sọ, léyìí tó ní òun ò mọ̀ kankan nípa eléyìí tóun sì nífẹ̀ẹ́ gbogbo àwọn tí òun mọ̀. Bákan náà ló ní gbogbo ọ̀rọ̀ ìtìjú àbí wípé òun ò fẹ́ ẹkùn kan tí àbí òun ò nífẹ̀ẹ́ ẹkùn kankan jẹ́ eléyìí tó kàn jẹ́ àhesọ̀rọ̀ lásán, tó sì fi léde wípé gbogbo àwọn ẹkùn tó wà lórílẹ̀‐èdè yìí ni òun nífẹ̀ẹ́ tí òun ò sì yọ ẹkùn kankan sọ́tọ̀.
Nílẹ̀ òkèèrè, àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Ghana ni wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn àlùfáà káàkiri láti yàgò fún ṣíṣe sísọ ìran tó lòdì bí ọdún 2022 ṣe ń bọ̀ báyìí. Ní àkókò yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà ní gbogbo àwọn ilé ìjọsìn káàkiri, púpọ̀ nínú wọn tí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé àbí eléyìí tó lè máa dẹ́rùbani. Nínú ọ̀rọ̀ kan tẹni tó jẹ́ adarí ọ̀rọ̀ àwọn ará ìlú, ìyẹn Alexander Obek, tó sọ ló ní àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Ghana ti ní ẹnikẹ́ni tí wọ́n bá bá tó jẹ̀bi dídá ìpayà sí àárín àwọn ará ìlú nípa ìran tó lòdì jẹ́ eléyìí tí wọ́n ò fi ọwọ́ òfin mú. Bákan náà ló ṣe ìkìlọ̀ lábẹ́ ọ̀rọ̀ òfin wípé ó jẹ́ ohun ẹ̀ṣẹ̀ fún ẹnikẹ́ni láti máa gbé àwọn ìròyìn tí ò lóòótọ́ àbí àwọn ìròyìn ìpayà tó lè dá wàhálà yánpọnyánrin sílẹ̀ láàrin àwọn ará ìlú, léyìí tó sì ní ẹnikẹ́ni tọ́wọ́ bá tẹ̀ lábẹ́ òfin yìí ní yóò fojú ba ilé ẹjọ́ tí yóò sì rí ẹ̀wọ̀n ọdún 5. Bákan ló ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn orílẹ̀-èdè Ghana, pàápàá gbogbo àwọn tí wọ́n ṣe olórí ẹlẹ́sìn àtàwọn aṣáájú, wípé kí wọ́n sọ̀rọ̀ tí wọ́n sọ, pàápàá bí wọ́n ṣe máa sọ ìran tí wọ́n rí bó ti di wípé ọdún 2022 tí ń bọ̀ lọ́ọ̀kan yìí, kí wọ́n má ṣe dá ìpayà tàbí ẹ̀rù ba àwọn ará ìlú tàbí ba gbogbo àwọn èèyàn ní orílẹ̀-èdè ọ̀hún, léyìí tí wọ́n lè máa gbé ìròyìn náà káàkiri láìsí ní ẹsẹ̀ wálẹ̀. Ẹni tó jẹ́ adelé akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles, Austin Eguavoen, ló ti gbà wípé òun ti ní ọ̀pọ̀lọpọ̀ alẹ́ tóun ò lè sùn àti ìpayà nípa ṣíṣe ètò àwọn orúkọ àwọn èèyàn ẹlẹ́ni 398 fún ti ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON tó ń bọ̀ báyìí ní orílẹ̀-èdè Cameroon. Ikọ̀ Super Eagles náà ní ó kojú ikọ̀ Egypt, tí Sudan náà sì kojú ikọ̀ Guinea-Bissau nínú abala ti D. Bákan nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON tó 2021 léyìí tí wọ́n ní yóò wáyé ní ọjọ́ 9 oṣù kìíní títí di ọjọ́ 6 oṣù kejì lọ́dún 2022 láàrin àwọn ìlú márùn-ún ní orílẹ̀-èdè Cameroon. Nígbà tó sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ òun náà ní Eguavoen ní ó mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ eléyìí tó ń la káàkiri, ṣùgbọ́n tóun gbìyànjú láti rí pé gbogbo àwọn orúkọ tó yẹ kóun kó síta náà lòun kó, pàápàá gbogbo àwọn tó ti rí wípé wọ́n ti la ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi kọjá. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrin pé Uche Nwosu ti ní bí ọwọ́ ti tẹ òun, ó ní eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀ka òṣèlú àti eléyìí tí Uzodinma tún ti pa láṣẹ. Nípa ikú Timothy Adégòkè, àwọn mọ̀lẹ́bí olóògbé àti àwọn ọ̀dọ́ ìlú Ìbàràpá ni wọ́n ti ń béèrè fún ìdájọ́ tó yè kooro. Ọbaṣẹ́kì ti ní ẹ̀ka òṣèlú àti lílo òfin tọdún 1999 ti tẹnubodò tí ò sì dá mọ́, bó ti di wípé àwọn ọ̀dọ́ ti ń gba ìkùdà ìṣàkóso báyìí. Bákan náà ni wọ́n ti fi ìròyìn orílẹ̀-èdè tàsìkà sétí gbọ̀yìn nípa abẹ́ni tó jẹ́ bíṣọ̀bù ìjọ Àgùdà kan ní ìpínlẹ̀ Ògùn ṣe di wípé wọ́n yìnbọn pa ní ọjọ́ àìsùn ọdún. Ẹni tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí sí ìjọba ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Oyèbánjí, ló sọ̀rọ̀ wípé èròǹgbà ẹkùn gúúsù kò lè dá èròǹgbà dídíje du ipò gómìnà òun lọ́wọ́. Nílẹ̀ òkèèrè, àmọ́ sí ti gbọ̀yìn orílẹ̀-èdè Ghana, pàápàá àwọn ọlọ́pàá orílẹ̀-èdè ọ̀hún ti ṣèkìlọ̀ pé gbogbo àwọn àlùfáà tí wọ́n bá fẹ́ máa gbé àwọn ìran eléyìí tó jẹ́ èké ni wọ́n fi ojú ba ilé ẹjọ́. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, àjẹgbọ́dúnmọ̀ fún yín pé Eguavoen ní ọ̀pọ̀lọpọ̀ ìrònú òun náà lòun ní nípa yíyan àwọn tó lọ díje tí wọ́n sì gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tí AFCON fún ti ikọ̀ Super Eagles. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ̀lẹ̀ tẹ àwòrán létí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ ṣeun ṣeun tẹ̀ ń wò wá.